Lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gbé ìgbésẹ̀ ńlá nígbà tí ó ṣe àtúntò gbogbo àwọn ọ̀gá ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ní kíákíá báyìí ló ti yọ ọmọ Haúsá tó wà gẹ́gẹ́ bí olórí gbogbo ọmọ ogun Nàìjíríà, ìyẹn Ọ̀gágun Christopher Musa, Chief of Defence Staff, ló ti yọ kúrò nípò tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, tó sì fi ọmọ Yorùbá, ìyẹn Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé, ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì, tó fi ṣe olórí gbogbo ọmọ ogun Nàìjíríà lásìkò yìí. Tó sì jẹ́ pé àṣírí ìdí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, ó ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́. Lọ́jọ́ Ẹtì tí í ṣọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá ìní ọ̀kan lára àwọn agbẹnusọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Olóyè Sunday Dáre, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ni ló fi àtẹ̀jáde síta pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó tún ṣe àtúntò àwọn olórí ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ó jẹ́ kó di mọ̀ pé ààrẹ ti gba iṣẹ́ lọ́wọ́ Ọ̀gágun Christopher Musa, ọmọ bíbí ìpínlẹ̀ Kaduna, tó jẹ́ olórí gbogbo ọmọ ogun Nàìjíríà tó ń pè ní Chief of Defence Staff. Bẹ́ẹ̀ ló ní ọ̀gá àgbà sójà lórílẹ̀‐èdè yìí tó jẹ́ ọmọ Yorùbá, Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé, tí ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì, òun ni yóò gba ipò náà, tí yóò fi ipò ọ̀gá àgbà sójà sílẹ̀, tí yóò bọ́ sí ipò olórí gbogbo ọmọ ogun Nàìjíríà tó ju ipò ọ̀gá sójà tó wà tẹ́lẹ̀ lọ. Yàtọ̀ sí eléyìí, ó tún ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yan Ọ̀gágun W Shaibu gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àwọn sójà tuntun, ìyẹn Chief of Army Staff. Bẹ́ẹ̀ ló tún yan Ọ̀gágun Aneke gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àwọn sójà orí òfurufú, Chief of Air Staff, tó sì yan Ọ̀gágun Abbas I Abbas gẹ́gẹ́ bí ọ̀gá àwọn ológun orí omi, ìyẹn Chief of Naval Staff. Bákan náà ìsìn ni ó fi Ọ̀gágun EAP Ndienye kò gba ipò tiẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn ológun, ìyẹn Chief of Defence Intelligence. Ṣá o, ọ̀pọ̀ àwọn èèyàn ni kò mọ ìdí tí Tinubu fi ṣe léyìí. A gbọ́ pé òwe àwọn baba ńlá wa tán pa pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o, àti pé ojú lalákàn fi ṣọrí ni Tinubu fọ̀rọ̀ ọ̀hún ṣe. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nítorí ariwo òdìtẹ̀ gbàjọba tó gba orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n ní àwọn sójà kan tó fẹ́ ṣe ní inú oṣù kẹwàá tá a wà yìí, kódà tó jẹ́ pé wọ́n ti ń kó àwọn sójà tó mọ̀ nípa ìdìtẹ̀gbàjọba náà sátìmọ́lé, tó sì ti bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí wọn pẹ̀lú àwọn tó wà lẹ́yìn wọn. A gbọ́ pé nítorí ẹ̀ ìní Tinubu fi gbé ìgbésẹ̀ yìí o, kí omi má bàa ti ẹ̀yìn wọ ìgbẹ́ ẹ̀ lẹ́nu. A gbọ́ pé Tinubu ti gbọ́ àwọn àṣírí kan wípé àfi kó tètè fi ẹni tí ó máa ní àtìlẹ́yìn àti ẹni tó ṣe é fọkàn tán, èyí tó gbàgbọ́ pé ọmọ Yorùbá tí èdè wọn jọ yíra wọn, ìyún Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé, ìní ó lè ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ ìlà gbọ́ pé ó fi ṣe olórí gbogbo ọmọ ogun Nàìjíríà. Bákan náà la gbọ́ pé yàtọ̀ sílẹ̀ yìí, Tinubu tún wò pé láti wá ọ̀nà àbáyọ sí ètò ààbò Nàìjíríà tí ó fẹ́ máa mẹ́hẹ̀, àfikún tó pààrọ̀ gbọ́ àwọn ọ̀gá ológun. Eléyìí sì wà lára ìdí tá a gbọ́ pé ó tó fi ṣe àtúntò gbogbo àwọn ológun náà.